Àkókò ìdákẹ́jẹ́ Ọlọ́run la wà lórílẹ̀‐èdè. Bí ìgbà Sódómù àti Gòmórà tí ìparun ńlá fẹ́ dé, bẹ́ẹ̀ Nàìjíríà wà. We call it a stage of dilemma. Ẹ rí i pé kò tí ì worst tó ìrí. Ara ogun àkọ́kọ́ tó ja Nàìjíríà ni pé Ọlọ́run fà wá lẹ́yìn tí ó fìyà jẹ wá lọ́wọ́. Lọ́tà ẹnìkan bá sọ pé òní saviour of Nàìjíríà báyìí, pé ó máa gba Nàìjíríà là, èmi ò ló ń parọ́ o, bọ̀ọ̀rọ̀ òṣèlú ni. Tá a bá lọ pray, tẹ́nìkan bá kàn gbé prophecy wèrè kiri in 2023, Ọlọ́run á sọ fún mi yẹn tí ó jẹ́ president, it is rubbish of highest order. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, they are just seeking for attention, the attention seekers, political propaganda prophecy. Torí ìtàjẹ̀sílẹ̀ tó ń bẹ Nàìjíríà ti jẹ́ kí Ọlọ́run gbé ojú ẹ̀ sàkólé wólẹ̀ for now, torí pé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ti pọ̀ jù. Àyè rí i pé bí àdúrà ṣe pọ̀ tó nìyà ń jẹ wá tó, but for now Ọlọ́run tí ní candidate. Tí a bá ṣe tán láti gbára wálẹ̀, a máa dìbò beyond political party. Ṣé lọ́rọ̀ Nàìjíríà? Ah, for now Ọlọ́run ò sọ̀rọ̀. Èmi dẹ̀ ń wá àwọn wòlíì tó bá nílò tọ́ làwọn ń gbóhùn Olúwa o, pé ọ̀sán àtòrò làwọn fi ń gbóhùn Olúwa o, tó jẹ́ ohun tó tọ́ o. Nítorí bá gbọ́n pa Nàìjíríà kan sọ fún wa. Àkókò ìdákẹ́jẹ́ Ọlọ́run la wà lórílẹ̀‐èdè, níbi tí Ọlọ́run ti fi àwọn èèyàn lẹ̀ tí wọ́n ń ṣe tó wọ́n. Bí ìgbà Sódómù àti Gòmórà tí ìparun ńlá fẹ́ dé, bẹ́ẹ̀ Nàìjíríà wà. We call it a stage of dilemma. Mi sọ wòlíì tí wọ́n ń kọ prophecy fún ìjọba tó fi ń gbowó o, àti àwọn wòlíì tán jíṣẹ́ orí YouTube tán fi ń create viewers o. But for now, tẹ bá rẹ tó ń gbóúnjẹ ní ohun Ọlọ́run, torí àwa náà ní ìwé prophecy tá a tọ́lọ́run ti sọ sẹ́yìn tí yóò dẹ̀ sáláìṣẹ́. Àwọn tó bá ń gbóhùn Ọlọ́run tòótọ́ tòótọ́, for now, kò sí tẹ́ bá bí Ọlọ́run pa Nàìjíríà. Mi lè sọ láò tó bá sọ̀rọ̀ la máa pé ìpò ti sọ̀rọ̀ o. Ọ̀run dákẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ohun tó dẹ̀ fa ni pé ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. The sin of Nigeria has get to the level where God remains silent, where everybody are acting to their own mind. Àwọn èèyàn ṣe olùfẹ́ ti ara wọn ni wọ́n. Ẹyọ kankan tó kù tó ń gbórílẹ̀-èdè ìró ó ní ìyìn àwọn ọmọ Ọlọ́run tí ń lọ sókè lójoojúmọ́. Àwọn kankan tó kù tọ́lọ́ mójútó Nàìjíríà làwọn àyànfẹ́. Ẹ rí i pé kò tí ì worst tó ìrí. Ara ogun àkọ́kọ́ tó ja Nàìjíríà ni pé Ọlọ́run fà wá lẹ́yìn tí ó fìyà jẹ wá lọ́wọ́. Ẹ pẹ́ téèyàn bá fẹ́ bá wí, tí ọba máa bí ó ṣe bá wí, yóò fà lé ẹnìkan tí ó fìyà jẹ lọ́wọ́ ni. Ẹni ẹ wà rìn sẹ́yìn pé ẹ bá mi dí pẹ̀lú ẹ. Lọ́tà ẹnìkan bá sọ pé òní saviour of Nigeria báyìí, pé ó máa gba Nàìjíríà là, èmi ò ló ń parọ́ o, bọ̀ọ̀rọ̀ òṣèlú ni. The only thing tó lè change Nàìjíríà báyìí, àfi tá a bá rẹ̀ tó bẹ̀rù Ọlọ́run, tí àwọn èèyàn mọ̀ọ́mọ̀ dìbò fún pé lágbájá kì í ṣe torí pé ó fowó campaign, pé eléyìí torí pé ó bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ fẹ́ lọ sojú wa, kì í ṣe pé ó fẹ́ lọ jẹ ojú wa. The only solution to Nigeria problem now is for God to give us his own mind. Tá a bá lọ pray, tẹ́nìkan bá kàn gbé prophecy wèrè kiri in 2023, Ọlọ́run á sọ fún mi yẹn tí ó jẹ́ president, it is rubbish of highest order. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, they are just seeking for attention, the attention seekers, political propaganda prophecy. Àwọn ajíṣẹ́ jẹun, àwọn tí wọ́n máa ń wá ojúrere àwọn olóṣèlú ni àwọn tí ó sọ fún yín báyìí pé Ọlọ́run sọ fáwọn pé ogun Nàìjíríà máa ṣẹ́ tí lágbájá bá ti wọlé. Only if God alone can choose, tó bá yọ́nú sí wa, tọ́lọ́run bá kàn yọ́nú sí wa, torí ìtàjẹ̀sílẹ̀ tó ń bẹ Nàìjíríà ti jẹ́ kí Ọlọ́run gbé ojú ẹ̀ sàkólé wólẹ̀ for now, torí pé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ti pọ̀ jù. Ó pọ̀ débi pé ọ̀run dákẹ́.
Sí i. Àyè rí i pé bí àdúrà ṣe pọ̀ tó nìyà ń jẹ wá tó. Ẹ náà káwá wò pé tàbá tiẹ̀ wá gbàdúrà nǹkan. Àní tó lè sọ problem wọn sí náà ní táwọn Ghana ṣe lọ́jọ́ sí, tí wọ́n kó àwọn aládùúgbò jọ, tí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tán bá gbàgbé pé lágbájá tó ń ṣòṣèlú yìí ńlọmọ mi, tàmẹ̀dù tó ń ṣòṣèlú yìí member mi ni, eléyìí tó ń ṣòṣèlú yìí òun ló kọ́ church wa, eléyìí tó ń ṣòṣèlú yìí òun ló fún wa lówó. Kí gbogbo wa wá kóra jọ, bọ́jọ́ 7 ló máa ná wa o, bí 21 days ni o, bóṣù kan ni o, bọ́jà àfa lọ́lọ́run gbọ́ tiẹ̀, kó jẹ́ wòlíì Ọlọ́run gbọ́ tiẹ̀, kákan lọ wájú Ọlọ́run bí àwọn ará Nínéfè, káwa lọ ké fún àánú, kọ́lọ́n kan bójú àánú wọlé, kó ṣàánú Nàìjíríà, torí ìpele tí Nàìjíríà wà, ìpele tí ó rújú ni. Má wò mí pé mi wọ́n sọ wòlíì o, àwọn tó mọ̀ mí mọ̀ pé mi ò kí ń wọ̀ bọ̀, tí Ọlọ́run bá tẹnu mi sọ̀rọ̀, ó máa ń ṣẹ. Ìpele tá a wà yìí, ó rújú púpọ̀, ó dẹ̀ lágbára, níbi tí ẹ̀jẹ̀ ẹ̀mí ènìyàn kò jọ wá lójú. Irun tó ṣẹlẹ̀ ní Kaduna yẹn, ó yẹ kí odidi orílẹ̀-èdè yìí tú sọjọ́ kan bí ọjọ́ ìdákẹ́jẹ́ fún àdúà láti wájú Ọlọ́run, bọ̀ kò sẹ́ni tó sọ ń pa ẹ̀. Nobody talk about it. Àwọn tó kú ti kú nìyẹn, tó gbé lọ wọ́n gbé wọn lọ nìyẹn. Ẹ̀mí tó ṣòfò ti ṣòfò dànù nìyẹn. Èèyàn fẹ́ lọ airport nísìnyí, yó gbàdúrà ni. Kéèyàn fẹ́ travel lójú ọ̀nà Èkó sí Ìbàdàn, yó gbàdúrà. Kò fẹ́ lọ láti Ìbàdàn sí Ifẹ̀, wàá gbàdúrà. Kò fẹ́ láti Ifẹ̀ sí Iléṣà, wàá gbàdúrà. Ò ń lọ sí Iléṣà sí Àkúrẹ́, wàá gbàdúrà. Kò tó ti Àkúrẹ́ lọ sí Adó Èkìtì, wàá gbàdúrà. Now, ibo la ń lọ? So ó dàbí pé Ọlọ́run ti travel kó Nàìjíríà, kó kàn fi olúkúlùkù lẹ́ẹ̀kan máa ṣe nǹkan tó wù wọ́n. And the only thing tí a lè rí lẹ́ni ni pé kí a pastor, àfáà, àwọn babaláwo náà ti ń ṣe sí ká máa ṣe competition tí kálukú ní. It's not about the presence of God in our nation and the presence of God in what God has spoken through us. It's all about what we have acquired. Ilé tá a kọ́, mọ́tò tá a ní, auditorium tá a kọ́, iye èrò tó wà ní church wa. Ṣe é pé èmi tí mo bá ń sọ̀rọ̀ sí, èmi ò ní èrò ṣọ́ọ̀ṣì, Ọlọ́run nìkan ni à ń bẹ̀. Now, that is not the priority that we are called by God, that we have this, we have that. N tó lè jẹ́ kí orílẹ̀-èdè mọ̀ pé gbogbo wa ní pè báyìí, ó ní ká yan ọjọ́ àwẹ̀. Irú wa ò dẹ̀ lè yan ohun wo làwa ní láti pe àwọn èèyàn sí àwẹ̀ àtàdúrà. Àwọn tí Ọlọ́run ti fún ní àṣẹ láti sọ̀rọ̀ lórílẹ̀-èdè, àwọn tọ́lọ́run ti fún lágbára láti sọ̀rọ̀ lórílẹ̀-èdè. Ṣé àwọn pé era tá a wà yìí, era tí ohùn yẹn gbọ́dọ̀ gòkè ni, tí ò bá mọ̀ yàn, wọ́n mú bí ìgbín ni. Ìjọba ilé yìí, wọ́n ṣe dáa, wọ́n ṣe dáa, kò gbọ́dọ̀ ya keep quiet. But tí gbogbo ejò bá kó ọwọ́ rìn lẹ́ẹ̀kan náà, tí wọ́n ya jáde sí gbòòrò, kò sẹ́ni tó lè dá wọn dúró. Ẹ rí pé gbàjọba tó kọjá, àwọn èèyàn ń kórajọ káàkiri tí wọ́n ń protest pé Nàìjíríà ò dáa, àfi bá a ṣe gbọ́ nǹkan kan mọ́ báyìí tí gbogbo ẹ̀ dákẹ́. Bóyá àwọn tó dẹ̀ mọ́ ń protest nígbà yẹn, wọ́n ti travel abroad ní àti ẹ̀wà mọ́. But tèmi mọ̀ ní wípé orílẹ̀-èdè yìí, we need God's intervention now than ever before. Wòlíì ṣe wá lọ́lọ́ ti kúrò Nàìjíríà, kò kúrò, ó kàn dákẹ́ ni. Ṣé Nàìjíríà ń kábò ni? Ìyẹn country tá a bá ti ń kábò, ẹ jẹ́ ká wá nǹkan gidi sọ. Ẹ bó la bọ́rọ̀ dé? Ibi tá a bá ti ń ka ìbò lèèyàn ti máa ń gba káàdì ìdìbò. So Nàìjíríà, àwọn alágbára kan ló fi yàn sípò ńbẹ. So gbogbo wa náà ti gbà àṣẹ mọ́ dìbò. So but àwọn ìjọ wa náà sọ fún ọ kí wọ́n gba káàdì ìdìbò. But tí àwa ń sọ ni pé kọ́lọ̀ ń yan yàn fúnra ẹ̀. Inú àti wọ́n gbàpò tí ń ṣètàn náà fẹ́ jáde fún election. Ah. Ta ló fẹ́ràn mẹ̀kúnnù nù wọn? That's simple question. Ta ni ò kì í ṣe olùfẹ́ àti ara rẹ̀? Èmi ò mẹ́ni tó gbàpò tí o, torí mi ò ṣe lóṣèlú o.
Èmi ìdẹ́ kàwé ìròyìn o, but for now, Ọlọ́run tí ní candidate. Tí a bá ṣe tán láti gbára wálẹ̀, a máa dìbò beyond political party. Everybody will look down, look well. A máa wò ó dáadáa pé ẹni yìí, kí ló ti ṣe rí tí ò fi gbé ara rẹ̀? Ọ̀nà wo ló ń gbà ran àwọn èèyàn lọ́wọ́ tí ò retí return? Ṣé mọ̀ sí kálímì tó ṣoore kékeré, kámẹ́rà gbọ́dọ̀ wà ń bẹ̀. Even lára àwa pásítọ̀, tí kámẹ́rà ò bá ti wà available, a lè ṣoore fún church member. A fẹ́ fún yẹn 1,000 àti record yẹ kéèyàn 100,000 lè bá wò. Now, èmi máa ń fi kan rárá mi wò. Ẹlòmíràn sọ pé pásítọ̀ yìí ó kì í ṣàánú èèyàn. Mo ní èmi ò ń ṣe o, kọ́lọ́hún dẹ̀ ràn mí lọ́wọ́ láti máa ṣe bọ́ ìwọ̀nba tí mò ń ṣe, kọ́lọ́hún fi san mí lẹ́san. Not until tí n bá sọ fẹ́ pé ẹ̀yin iye ọmọ báyìí ni mo rán school, ẹ̀yin àwọn arúgbó kan báyìí ni mo fún lówó oúnjẹ, nǹkan báyìí ni mo ṣe. Ẹ ṣe rí ẹni tó bá nífẹ̀ẹ́ ìlú, tó nífẹ̀ẹ́ àwọn èèyàn, ẹ ti mọ̀ nínú ìsọ̀rọ̀ rẹ̀, kò ní sọ ipò di do or die affair. Tí n bá ti débẹ̀, ẹnìkan kò débẹ̀. Now, ẹni tó máa ṣe ìlú lóore kò ní ti owó síwájú. Èmi ń sọ fáwọn èèyàn, agenda méjì lèmi lè rí bí ẹni pé ẹnìkan fẹ́ràn Nàìjíríà báyìí, tó bá dẹ̀ lè sáyẹ̀nsì gbogbo nǹkan tó fi ń búra Nàìjíríà kan kó fún un, kan lo Bible, kan lo Quran, kan mọ́ lo méjèèjì nìkan, torí máa ń pẹ́ ńgbà mí kọ́ lọ́n tó dájọ́. Gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tán bá mọ̀ pò lágbára táwọn èèyàn bẹ̀rù ẹ̀, kan kò tì, máa ṣe náà, máa dẹ̀ ṣiṣẹ́ ààbò. Iná Nàìjíríà ò ní kú. Kí ló dé táwọn èèyàn rush lọ Ghana? Torí bí tí iná bá ti wà, economy bẹ̀ máa ń grow. Gbogbo aláti travel, báwo tiẹ̀ lọ ju Togo la bá lọ ní àbí Kòtónú, báwo travel abroad rí? Àwọn tó lọ bẹ̀, wọ́n record bẹ̀ bó ṣe rí, bó dẹ̀ jẹ́ country kan méjì, àwa náà ti dé rí, bó jẹ́ báyìí ojú àlà, bó jẹ́ báyìí ojú ayé. Now, a rí bí a country ṣe rí. Èmi àtọ̀rẹ́ mi kan travel ní ọdún kan lọ sí Germany. Ó wá kó charger dání, ó gbé iron dání, ó kó mẹ́rù. Gbàtà dọ́hùn, ṣe mọ̀, kò jẹ́ first time tèmi, mo ti lọ bí country méjì mẹ́ta. Gbàtà dọ́hùn, ah, ló bá ń tú ẹrù ẹ̀. Mo ní, "Ah, ó gbé iron dání ni?" Ó lóun gbé dání. Ah, ó tó mú power bank, ó lóun mú dání. Ah, mo ní, "Kí ló dé?" Ah, ó lóun pé kó sáré charge àwọn fóònù, kó dẹ̀ sáré lo àwọn aṣọ òun kan tó múná lọ. Ah, àwọn pé Nàìjíríà mọ̀ fi nǹkan ṣe wa o, a mọ̀ dáràn o, ogun mọ̀ jà wá o. Ẹ wo diesel lásán tá a fi ń tan generator, ẹ wo etí diesel dà. Now, kí ni ìrètí mẹ̀kúnnù country? Báwo ni àwọn company ò ṣe ní fold up? Ẹ wá sọ, báwo ni poverty ò ṣe ní pọ̀? Ó rí pé mi tí wàásù ìjọba ọ̀run for now, ìjọba Nàìjíríà là ń sọ yìí. Ọ̀nà wo ni orílẹ̀-èdè yìí fẹ́ grow nígbà tí kò sí ná, kò tó sáàbò? Torí méjèèjì wá important gan o. Tá a bá ń sọ nípa ọ̀nà, the road can be done if the economy is okay. Tí company ńláńlá bá wà tán san tax fúnjọba. Ọ̀pọ̀lọpọ̀ state government ló ń yáwó. Mo sì mẹ́tò sọ mí gbangba pé òun yá state government lówó, ó yá state government lówó. Ọ̀nà wo ni onígbà yá wọn lówó? Kò sí wọn àpawó wọlé. Owó tí federal government fún ó wà delay. So sometimes èmi ti rí Nàìjíríà ẹ̀bí ẹni pé it is selfishness ló fẹ́ pa wá. Ohun tó ọ̀run dẹ̀ kórìíra jù ni pé kẹ́nìkan dúró nídùú pé mo ti yó, ẹni tí bí bá ń pa kò kàn mí. So ọ̀rọ̀ election, ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ everything, ó ń kan tá a lè ṣe, kì í ṣe ọ̀rọ̀ voters card nìkan ní ìṣòro wa o. Àwọn ibì kan wà tó jẹ́ pé ọmọ ọdún 2 gan máa ń vote ń bẹ́ o, ọmọ ọdún 3 máa ń vote o. Mi ò mọ bẹ́ẹ̀ o, bọ̀ àwọn agbọ́ lẹ́nu ẹ̀yìn oníròyìn náà láti gbọ́ o. Àdẹ̀mọ́ rí tẹ́ mọ́ ń ya kámẹ́rà ń gbà mí, tẹ́ mọ́ yà tá máa wò ní orí àwọn íńtánẹ́ẹ̀tì ń gbà mí. So all Christians should take the voters card, but ẹ jẹ́ kí àwọn bàbá wa ní CAN, àwa náà wà ní CAN, bọ̀ àwa ò ń ṣe executive, ẹnu wa ò dẹ̀ tókè. Ọlọ́wọ́ jẹ́ tókè ìjọ kan. PFN, gbogbo mùsùlùmí, gbogbo kínní, Gbogbo alágbàgbọ́ pé àdúrà wà, a dẹ̀ believe pé àdúrà ń gbà. Ká yan ọjọ́, bó jẹ́ ọjọ́ 7 ni, kó jẹ́ ọjọ́ ìdákẹ́jẹ́ níwájú Olúwa, tí gbogbo àwa tí Ọlọ́run pè ní wòlíì gan ní attend sí matter ẹnìkankan, tó jẹ́ pé nǹkan kan tí ó bá máa attend sí òun ní ọ̀rọ̀ Nàìjíríà nìkan. Ẹnìkan ní wòlíì, ẹ̀yin náà lọ sí à ń bó lẹ́nu tí wá dé. Mélòó ní member ṣọ́ọ̀ṣì wa? Ṣe member tí ó tó 20 la fẹ́ lọ pè jọ pé kí wọ́n wá máa gbàrú àdúrà yẹn? Àwọn tí wọ́n lè sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí gbogbo ìwé ìròyìn máa gbé wà, àwọn bàbá tán lè sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sìn tẹ́gbẹ́ kó tó 2 hours, everybody ló máa rí circular yẹn. Wọ́n wà. Ẹ jẹ́ kán tiẹ̀ kéde, ẹ jẹ́ àti ẹ̀ dánwò bóyá Ọlọ́run jẹ́ bójú àánú wọlé. Ìwé Króníkà 7:14, ó ní bí àwọn èèyàn mi tá à ń porúkọ mi bá lè rẹ ara wọn sílẹ̀ tí wọ́n gbàdúrà, ó ní màá gbọ́, màá dẹ̀ wo ilẹ̀ wọn sàn. Nàìjíríà ń ṣàìsàn, kọ́lọ́n kówó wá sàn. Gbogbo option tó kù lọ́kàn kálukú báyìí ni pé bí ó ṣe kọ́ mẹ́sà lọ na àwọn tí ò wà lówó àti kọ́mọ wọn sá lọ ńkọ́? Irú àwa tá a lówó tá a fi kọ́mọ wa sá lọ, irú àwa tá a lówó tá a fi gbọ́ ọlọ́pàá fún security, àwa tí a lè gbé bí tí àwọn ń gbé tí security wà lẹ́nu ọ̀nà tó wà ní everywhere, àwa tí ó jẹ́ pé ọwọ́ Ọlọ́run lẹ́mí wá wà, kí ni ká wá ṣe? So Nàìjíríà ń fẹ́ àdúrà. Orí òkè ògo jẹ́bi tí Ọlọ́run yà sọ́tọ̀ fún rẹ pé ká máa gbàdúrà ńbẹ̀. Ní 2016 ní gbogbo Olúwa pé lọ wá orí òkè fún mi, kó dẹ̀ máa pè lórí òkè ògo. Àti lórí òkè kan tẹ́lẹ̀ tá a pè ní New Jerusalem. Wọ́n á ní Olúwa ti ra orí òkè kan sí ìlú kan, we have more than 100 acres of land. Ó ní ìyẹn kọ́ ló ń fẹ́ lò. Ó ní lọ wá fún mi orí òkè ògo. Bó ṣe pè direct ní orí òkè ògo, níbi tí ó ti máa gbàdúrà fún àwọn tó bá ní ògo táyé ń yọ ògo wọn lẹ́nu. Bó ṣe sọ clearly ni. Ọdún yẹn, bó ṣe sọ̀rọ̀ yẹn, mo wà lórí ọ̀tà, mo ṣe sọjí kan lọ́wọ́ ní Kòròdú ló yẹn jáde. Ojú ẹsẹ̀ náà mo announce láàrin àwọn ìròyìn rẹpẹtẹ tó wà ní sọjí yẹn pé mo gbọ́ nǹkan nísìnyí o, Ọlọ́run ní ká lọ wórí òkè kan fún òun, yóò máa jẹ́ orí òkè ògo. Ó dẹ̀ wí pé lórí kíákíá ni. Ọjọ́ kejì ni wọ́n sọ fún mi pé ẹnìkan tó lórí òkè kan bí kan báyìí ó fẹ́ tà. Wọ́n á ní Olúwa, bí orí òkè eléyìí ni? Ó ní ibẹ̀ gangan ni. Ibẹ̀ yẹn dẹ̀ jẹ́ bí tí Coca-Cola company yẹn ni mo máa ń wá iṣẹ́ lọ́ngbà yẹn, iṣẹ́ kógòkógò, pé kán lè gbà mí as one of their staff, àwọn tó máa ń pack ìgò. But wọ́n á ní mi ò ní guarantor, pé sídàkì ní level 13 níbi iṣẹ́ ìjọba tàbí chairman ní òṣèlú. Wọ́n sá ka gbogbo ẹ lẹ́ pé torí tí n bá jí kóòkì mu kí wọ́n lè mẹ́ tí wọ́n máa mú. Mo wá rìn kiri rìn kiri, kò sẹ́ni tó kàwé family wa tí mo lè pè. Mi ò ní connection pẹ̀lú olóṣèlú. Councillor kan tó wà ládùúgbò wa ń gbà yẹn, mo tún pò ilé yẹn fún bíi oṣù 2 pé kó tiẹ̀ jọ, bóyá tí councillor bá sáyìn wọ́n máa gbà mí. Mo sá lu ṣiṣẹ́ kógókógó yẹn, wọ́n á gbà mí ṣiṣẹ́ yẹn. Olúwa ní agbègbè yẹn náà ló ti ṣẹrú, agbègbè yẹn ló ti jẹ̀yà, agbègbè yẹn náà ni mo fẹ́ rìn ẹ́ padà sí. Ló fi máa sọ fáwọn èèyàn pé kò sẹ́ni tí ò lógo lára. So Olúwa níbẹ̀ yẹn gangan ló fẹ́ lò. Ẹni tó dẹ̀ lórí òkè ti fẹ́ tà fáwọn estate tó wà lẹ́gbẹ̀ẹ́, ó tiẹ̀ ti kówè fún wọn. A bá pè lọ́jọ́ kejì, èló ló fẹ́ ta orí òkè tán lẹ́ fẹ́ ta? Ó ní iye mílíọ̀nù báyìí. Ah, mo bá padà sọ́dọ̀ Ọlọ́run. Orí òkè tó ní àlọ́ra, èmi ò ní 20,000 lákàntì o. Ẹni tó dẹ̀ fẹ́ ta orí òkè ní tá a bá ti kọjá ẹni sọ́la, ó máa ta fún estate. Olúwa ní kí o lè mọ̀ pé èmi mo fẹ́ lo orí òkè yẹn, màá ra orí òkè yẹn fúnra mi. Àparí ìsọjí lálẹ́jọ́ yẹn, èmi padà sí ilé. Aago 12 òru lọmọ yẹn pè mí, lára ọmọ wa náà ní church. Hello daddy, orí òkè tán rí yẹn ló náà fẹ́ ta. Mo ní iye mílíọ̀nù báyìí náà pé. Ó ní okay, no problem. Báǹkì wo ni kò ń sanwó ẹ̀sìn mi ní à? Níbo ni ìwọ ti fẹ́ rówó? Ó lóun lówó kan tó Ọlọ́run sáà ní kó má nà láti bí ọdún 4 tó ń ti ń rejọ. Ọlọ́run ló ní kó má nà. Òun àti ìyàwó òun dẹ̀ mọ̀ pé Ọlọ́run ní káwọn máa rí pamọ́ fún kankan káwọn mọ̀ nà. Àwọn ti fẹ́ fi ra mọ́tò, Ọlọ́run ní káwọn mọ̀ nà. Ó ní bọ̀ bẹ́ẹ̀ sí sọ lánàá yẹn lọ́lọ́wọ́ sọ pé Owó yẹn náà fìrà orí òkè ògo yẹn. Owó yẹn dẹ̀ wá lé, ó lé bíi 200,000 lówó tá a fẹ́ rí orí òkè. Ó sẹ́ni mo ló ti lé, ó ní kán fi owó yẹn bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. Bọ́lọ̀ ń ṣe ra orí òkè yẹn ni iṣẹ́ bá bẹ̀rẹ̀ ń bẹ̀. So kò sí nǹkan tó yàtọ̀ lára orí òkè yẹn àti gbogbo ìjọ, torí Kristi náà ní ìpìlẹ̀ rẹ̀. Bọ̀ tó kàn yàtọ̀ ń bẹ̀ ni pé àwọn tí wọ́n mọ ara wọn ní ológo ló máa ń gùn bẹ̀ jù. Àwọn tán bímọ ológo, àwọn tí wọ́n mọ̀ pé ògo àwọn ò tí tó nǹkan tó yẹ kó tó, àtàwọn tó wà ní ògo tí ò fẹ́ padà di èèyàn lásán. It's not a church. Kò sí ibi tí wọ́n ti ń ṣe ìsìn àárọ̀, ìsìn Sunday kan nìkan. It's 24 hours prayer mountain. Àdúrà 24 hours náà máa ń gbà ń bẹ̀. Ó wà ní Ìbàdàn Ifẹ̀ Expressway, òun ló dojúkọ Coca-Cola Company tó wà ní Àṣejìrẹ́, ní ẹgbẹ́ Àṣejìrẹ́ Dam. Òun ló wà níwájú ẹ̀ gangan tó fẹ̀gbẹ́ tí estate yẹn. Ẹ ti rí àpáta ńlá yẹn lẹ́gbẹ̀ẹ́ express yẹn gangan, wọn ní yà wọlé, ojú títì yẹn gangan ló wà. Orí òkè ògo nìyẹn. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà, àwọn èèyàn mú testimony wá lójoojúmọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ Ọmọlójú Jésù jẹ́ orúkọ tọ́lọ́run fún mi fúnra ẹ̀, kì í dẹ̀ ṣe àpèjẹmọ́, ó ti dára orúkọ mi. So ó wà ní international passport mi, gbogbo direct document mi pátá lọmọlójú Jésù wà ń bẹ̀. So Prophet Sam Ojo Ọmọlójú Jésù gangan ni direct name tí mò ń jẹ́ ní gbogbo document mi, because fúnra Ọlọ́run ló fún mi lórúkọ yẹn ní 1997 pé látòní lọ a máa pè é ní Ọmọlójú mi. Àtìgbà yẹn náà mo ti ń jẹ́ orúkọ yẹn. So mo láti lọ hard dem orúkọ mi, official name mi gangan ni Prophet Sam Ojo Ọmọlójú Jésù. Àpèjẹ orúkọ ni Samuel Adébáyọ̀. Ẹ authority ibi tó gbà wá ni pé àwọn èèyàn ni wọ́n fi orúkọ yẹn kún nígbà tó rí òkè ògo yẹn tó ń bẹ̀rẹ̀ bọ̀, torí tọ́lọ́run bá ti sọ̀rọ̀, ó máa ń ṣẹ. Tí ó bá ní ṣe nǹkan tá a bá ṣe, ó máa ń mú ẹ̀rí wá. Tó bá dá ọjọ́ kì í yẹ̀. Ẹ wọ́n gbogbo last 2 weeks àbí last month nsìn, mo sọ fáwọn èèyàn kan àṣìṣọ́jí lọ́wọ́, mo ní ẹ má retí òjò Friday, ẹ tún retí ẹ ní Friday tó tẹ̀lé kí òjò tó bẹ̀rẹ̀ ní April kọlà. Bó ṣe analyse ẹ fún mi nìyẹn. Àṣọ tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn kan máa ń mú date, wọ́n á tún mú ohun yẹn dání, wọ́n á wá lọ jókòó tì pé a máa wo ohun tó sọ ìbóyá yóò ṣẹ. So tó bá ti wá ṣẹ, wọ́n á ní, ah, ẹni ń sọ̀rọ̀ pẹ̀lú authority. So ibi tó ti rẹ̀ sí ní wà nìyẹn o. Àti pé kẹlòmíì gbógun dé, kó ní ogun ilé o, ó ti fẹ́ pa mí o, kí n kan sọ pé wo ibi tó jókòó sí ẹ̀ náà lógun yẹn wọlé sí. Kò sáwẹ̀, kò sádùá, kò sí lọ orí òkè kan. Á dẹ̀ ibi tó dẹ̀ dúró sí yẹn náà, ogun yẹn á dẹ̀ parẹ́ bẹ́ẹ̀ náà ni. Ah no, ẹ àṣẹ ilé tó lágbára o. So ibi tí authority ti wà nìyẹn. So tó bá ti wá sọ̀kan, àwọn yẹn á parí pé authority ti gorí ẹ̀. Ẹ ti understand? So tẹ́mi bá ti sọ tán, màá ní authority Ọlọ́run nìyẹn, kò sẹ́ni tó lè yí padà. So wọ́n á ti wá di pé tá a bá ti sọ ẹyọ kan báyìí, bọ́lọ́run ló fẹ́ sí báyìí, wọ́n á parí pé authority ti gún o. So àwọn èèyàn kan tí wọ́n wá mọ̀, wọ́n ti wá fẹ́ pè mí wá ní ṣé máa tán máa ń pariwo authority yẹn. So ibi tí authority ti wà nìyẹn. So nínú ọ̀rọ̀ t'Olúwa máa ń sọ tó máa ń ṣẹ ní authority yẹn ti jáde wá. Kì í ṣe pé èmi mo sọ́ra mi bẹ́ẹ̀ tàbí orúkọ tó wù mí láti jẹ́. Jésù gangan l'authority fún rẹ̀. Ọlọ́run dẹ̀ ní ó ń ṣiṣẹ́ authority tí gbogbo ayé ń pariwo. BBC yẹn, èmi ò rò pé mo busy, torí Jésù láti ìletò kan dé ìletò kejì, ibì kan dé ibì kan, ó dẹ̀ ní mi ò lè ṣaláì ṣiṣẹ́ tó rán mi nígbà tí í ṣe ọ̀sán, òru ń bọ̀ tẹ́nìkan lè ṣiṣẹ́ mọ́. So báwọn yẹn ṣe máa ń sọ fún mi yẹn, ẹ máa sinmi. Mo tiẹ̀ sọ fáwọn kan pé tẹ́ ẹ bá tún sọ pèdè yẹn fún mi, máa bínú o, because kì í ṣe pé béèyàn ṣe pẹ́ láyé tó, it's all about impact tó bá ti make. Kò dẹ̀ sí nǹkan tá a ṣe fún ìtúsílẹ̀ àwọn èèyàn tó pọ̀ jù. Ẹ wo bí Nàìjíríà ṣe le tó, àwọn èèyàn mọ̀ pé wọ́n lè rí mi lẹ́kìtì láàárọ̀, kán rí mi lákùrẹ́ lọ́sàn-án, kán rí mi nìbàdàn lálẹ́, kán rí. Now tá a bá ń lọ gbogbo ẹ̀bẹ̀ yẹn tó lọ́ndẹ̀ ń dáàbò bò wá, á ti mọ̀ pé kò ń ṣiṣẹ́ wa là ń ṣe.
Ibi tí ẹ̀mí Ọlọ́run bá dẹ̀ darí wá sí náà la máa lọ. So mi ò tí ì rí pé mo busy. Ìgbà tí mo máa rí pé mo busy nígbà tí màá máa ṣiṣẹ́ fúnra mi. Tó bá jẹ́ pé nísinsìnyí ni iṣẹ́ epo ni mo ń ṣe, tí mo lọ sọ́fíìsì eléyìí, tí mo ń lé owó kan lọ báyìí, but see, I'm not doing it for money. So ẹni tó ní ìpè, tó ní májẹ̀mú ló sọ fún mi pé n ta fún ẹ lọ lò níbí, ta lèmi láti dúró? Ẹ mọ̀, ọ̀pọ̀ ọmọ mi tó ń bá mi ṣiṣẹ́, kálómi tó lo 2 weeks, yóò ti break down completely. Ẹlẹ́mọ̀ máa bí mi léèrè pé sá ẹ̀yin ò break down rí ni? Màá ní à bó la yà fẹ́ ṣe ńgbà tó jẹ́ pé ẹni tí ó ní ẹ́ńjìn inú mi ló ń lo body. Tó ó dẹ̀ mọ̀ pé tó bá ti rẹ body, ẹ́ńjìn ò níbi tí ń lọ, torí body ló ń control anointing. Ibi tí body ò bá ti lè lọ mọ́, anointing máa jókòó jẹ́jẹ́ ni. Bóyá ni ò ń jẹ́ kó rẹ èmi àti àdúrà àwọn ọmọ Ọlọ́run gbogbo tí wọ́n ń gbà fún wa. Ẹ wọ́n béèrè pé ó náà ṣe fẹ́ mọ rí wòlíì authority. À mo ní phone number ẹyọ kan, message mo dẹ̀ máa ń gbà lórí ẹ̀. Ó ní MTN number mi. Message, WhatsApp message, direct message mo máa ń gbà lórí ẹ̀. Àwọn tí ó bá ṣe dá lóhùn, mo dẹ̀ máa ń dá wọn lóhùn. Àwọn tí a bá wá jọ ní ọ̀rọ̀ tí mo rí pé matter ilé ìwà important, mo lè fún ọ ní appointment. People come all over the world láti wá sórí òkè. Kò sí month tá a bá ń ṣe ìpàdé òru àṣírí tá a máa ń ṣe ní second Friday of the month tí àwọn ará òkè òkun kì í pọ̀ rẹpẹtẹ every month. Àwọn Abuja ní o, Port Harcourt ní o, then gbogbo rédíò Nàìjíríà náà láti ń preach lójoojúmọ́, láàárọ̀, lálẹ́, káàkiri níṣòro. So 08032854247, 0032854247 ó ní direct number tí wọ́n fi ń WhatsApp mi tàbí send message sí mi. Sẹ́ńbà dẹ̀ fẹ́ rí mi lórí òkè kan, target second week of the month. Mo máa ń wà lórí òkè permanently every second week of the month.